Sorry about the quality of that clip, okay? So earlier today, there was this report of a fire incident at the Murtala Mohammed International Airport in Lagos. Yesterday, I shared with us the ongoing renovation being carried out by Festus Otobo Keyamo, the over 700 billion naira facelift of fire caused by electrical appliance or something, okay, cable issue, triggered an emergency evacuation at the airport this afternoon. And I've got some clips from there.
Na when I don dey burn o.
They suppose carry helicopter use pour water. E get wetin oyibo dey take quench fire.
Thank you now.
E get wetin dem dey pour wey dey take quench fire.
Yes na, quench fire. Mix am with a chemical and what na so.
They just dey waste the
Nigeria, we are fuck up. We dey far.
Okay. The water don dey gain pressure.
You know for where you wan reach?
Where go? E go up.
Hey.
See where light dey, see where water dey.
Make I use helicopter now. Make I use helicopter.
Yeah.
Water go.
You come answer?
Helicopter don come now. They come view the thing. Waka. No see am again.
Eh, the sky.
Na when I don dey burn o.
Did you see where the fire? The fire was at the departure session or departure lounge, right? And then somebody was asking, what about the firefighters? Where are the fire trucks and all that? Then the next clip showed that to you. Those were the firefighters. So they couldn't put out the fire, but there were others inside. Maybe it was too late. So this is like from outside and from inside. Watch this.
Remove one. Remove one. Remove one leg.
Oga, stop this thing now. You don't do it here now.
Unbelievable, yeah? Well, na Naija, it is a place where if you try to understand it, only run mad. Yeah, not that you are going to run mad, but you feel kind of like craze. When you go hold your head, say, which kind of country be this? That's why they said that if they explained Nigeria to you and you are not mad, they didn't explain it to you better. They lied to you. That's when it is a place where every logical, I mean, sorry, every illogical things feels logical to them. Every abnormal thing is normal. Now you go call the ask, say, but why is this one not there? Why is that one not there? In 2026, International Airport. So expect them to jack up at the cost of the renovation or upgrade of the airport now from 750 billion naira, maybe to 1.5 trillion with this fire now. All of this doesn't make any sense. Abi? So it gives room to conspiracy theory. Did they burn down the airport to raise money for their 2027? As everything is all about how to plug their own straw to the Nigerian money, okay? Their own way of looting and stealing it from you. So burning down the airports, like in 2026, international airports has no, what they call the wet rice. What about the sprinklers? Now that one that immediately they sense a smoke, they will just begin to inside the airport. So that one self, no there, be. So what about the airport itself to have their own firefighters and all of those equipments in? Are they not there? They were there, Abi. The other day, I mean, when Hadi Sirika was your minister, the guy who gave you the first Nigeria Air, I remember he bought, I think he bought 15 fire trucks for this same Lagos airport, international airport, and Abuja. Nothing makes sense in that place, nothing. But people did see, I don't know, maybe they were evacuating some VIPs that couldn't run or something. So they spotted that this chopper, like hovering out of the airport, believed to be on a rescue operation. You can have much of that. So before we round it up this evening, okay, I want you to listen to this. It has to do with what they did in Abuja 2 days ago, as well as what some of you should look forward to in your 2027 charade. There will be many things to probably get you more clearer of what their intention is in the long run. But Rufai?
If you think that what happened in FCT and other parts were elections, then you must be delusional. If you think those were elections, then you must be delusional. You see, that's just a reflection of how destroyed our democracy has become. At this rate, I have a piece of advice. It's just best we stop doing the elections. Let the ruling party just put whoever they want to put there, because it's just a mere formality. That's why you see people didn't come out. Let the ruling party just put whoever they want to put there. Did you see the forms that they recorded? Did you see the mutilation? Some party have the nerve to come out to celebrate that we won. What did you win? At this rate, it's just best. Let's just stop it. Because these are not elections. This is a joke. This is delusion. And they're saying they're democracy. This is democracy. Ballot papers mutilated. Some polling units have more registered. When they count the votes in there, they have more registered people, less registered people, and you have more votes.
Mutilation here and there, balkanization of the coalition center, and you call this election. So where is the free will of the people? So you can now see the reason why they didn't listen to the words of the people. They didn't want transparency in the process. And that's why they were so quick to sign that something into law less than 24 hours after or 24 hours after that thing was passed. So in the end, people emerged. Then PDP kept one, APC kept how many? 5. And we called that one elections. I mean, as far as I'm concerned, those are no elections. You see, it will get to a day that's the day the truth will be spoken in this country. People will remember that I said my bits. And I know that day will come. It will not last forever. Those before them did worse than this. Where did they end? We will see. We will see. It is not today. So
It's just going to be a matter of time. So this is what most of the election results sheet looks like. Okay. Mutilated, falsified, inflated, and all of that. But guess what? It will still pass. So you have to give it to them. Okay. So, ladies and gentlemen, all the brethren in the temple, let me say thank you to you for your time this evening. And that is where we are going to round it up. Again, I'm taking advantage of less attendance, okay, to be able to kind of like have a easy. So I'm going to see you another time. Please join me. But before you leave, remember, like this broadcast, okay? Like it and share it. And I will see you another time. Odaro.
Máyégún làwa mọ̀ ọ́ làmọ̀ tó jódodo.
Mayegun Diary, na him be number one.
Máyégún làwa mọ̀ ọ́ làmọ̀ tó jódodo.
Mayegun Diary, na him be number one.
Máyégún ti dé o, ọ̀rẹ́ ará ìlú.
Mayegun Diary, na him be number one.
Lórí Facebook, lórí YouTube.
Mayegun Diary, na him be number one.
Gbogbo bó ṣe ń lọ ni Máyégún já wa sí.
Mayegun Diary, na him be number one.
Àṣírí ọ̀jẹ̀lú kì í bò níbẹ̀ o.
Mayegun Diary, na him be number one.
Bó bá ṣe eré, àní Máyégún máa wí.
Mayegun Diary, na him be number one.
Bó sì tún ṣe eré, wàá gbọ́ níbẹ̀ o.
Mayegun Diary, na him be number one.
Máyégún Diary, Diary Politico.
Mayegun Diary, na him be number one.
Godfatherism kò sí lọ́rọ̀ Máyégún.
Mayegun Diary, na him be number one.
Ẹ farabalẹ̀ sẹ́ o, kẹgbọ́rọ̀ lẹ́nu o.
Mayegun Diary, na him be number one.
Àní Máyégún làwa mọ̀ o, làwa mọ̀ tó jódodo.
Mayegun Diary, na him be number one.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Máyégún ti dé. Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Lórí Facebook.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Lórí YouTube.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Bọ́ bàbá gbé wúrẹ́.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Bíjó ìgbádìyẹ.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Bí pẹ̀sìdó bá rúfin o.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Bí gómìnà kówó jẹ.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Ọlọ́pàá tí ń gba rìbá.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Aṣòfin tí ń rúfin o.
Mayegun máa wí.
Súnra kì.
Máyégún ti dé.
Ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì.
Máyégún ti dé.
Àní ẹ̀ súnra kì.
Máyégún ti dé.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò ní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Wọ́n fowó bẹ́ẹ̀ o, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Wọ́n fowó bẹ́ẹ̀, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Oníkanṣá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe fáwọn ará ìlú tó gbé wọn débẹ̀ o. Àyè.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Ha! Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Ẹni bá ti lè lẹ́bọ̀ lẹ́rù o, ọmọ bá dèrò kàṣà ìtú wọn síta.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Tẹnitẹni ọmọ Máyégún ọ̀rẹ́ ara ìlú mọ̀mọ́ ni mo fọlọ́run ṣọ́ ẹ̀ bá kìlẹ́bù. Lóòótọ́ olódodo ìlú ọ̀tá ìlú mọ̀mọ́ ni ìwọ ṣá máa ń ṣọ́ra kò sì mọ́ bẹ̀rù. Bọ́tà ń lérí bóníṣègùn lé káwọn mọ̀mọ́ fi ṣera wọn ni ó ti dẹ̀hùn tí wọn ò gbọ́dọ̀ sè mọ́bẹ̀. Èèpo ọ̀bọ̀lọmọ bá dérò tàjẹ́ ò gbọ́dọ̀ jẹ́, ó ti dọba lórí abínú ẹni kò sì mọ́ fòyà. Àìsíwọ́lu ní ẹnìkẹ́ ìgbódì ẹyin lábàrá o, gbogbo ẹni tó bá dán wò á kábùkù. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì o. Ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò òní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò.